Èyí ni ìtẹ̀síwájú ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn ọ̀dọ́ nínú Kristi tí wọ́n múra àti lọ́kọ tàbí àti ní aya. Ẹ̀kọ́ 17 òun ní tòní. Ohun tí a ó sì gbé yẹ̀wò nínú ẹ̀kọ́ 17 yìí, òun náà ni mo pè ní ipa tí àwọn alárinà ń kó ní àkókò ìfẹ́ ara ẹni sọ́nà àti ní àárín gbùngbùn ìgbéyàwó. Ipa tí àwọn alárinà ń kó ní àkókò ìfẹ́ ara ẹni sọ́nà tàbí ní àárín gbùngbùn ìgbéyàwó. Nínú ẹ̀kọ́ yìí, ó ní màá ti bi àwa ọ̀dọ́ lọ́kùnrin àti lóbìnrin léèrè, pàápàá jùlọ àwa ọ̀dọ́ tí a ti ní àfẹ́sọ́nà, kó tó di wípé ọ̀rọ̀ náà ó dé ìkóríta tá à ń retí, ìyẹn ìkóríta ìgbéyàwó. Ìbéèrè náà jáde sí abá yìí wípé ta ni alárinà yín? Brọ́dà mi, ṣé ẹ ní alárinà? Àǹtí mi, sí ẹ̀yin náà ní alárinà? Ipa àwọn alárinà yìí ń ló yọ sọnù tá a rí mọ́ tí ọ̀pọ̀lọpọ̀ ìdílé fi ń dojú dé. Yorùbá wípé bí ogun bá ń kòlù kan, ọ̀rọ̀ ní tẹ́lẹ̀ rẹ̀. Bógun ò bá sì tún ní kó mọ́, ọ̀rọ̀ náà ni yóò tẹ́lẹ̀ rẹ̀. Ní àkókò ìgbà tí àwọn alárinà wà, ìgbéyàwó a máa gún gẹ́gẹ́ o. Kò sí ọ̀pọ̀ yanturu ìtúká ìgbéyàwó yo nígbà náà, nígbà tí a fi àyè gba àwọn alárinà láti bá wa dá sí i, yo, kò sí ọ̀pọ̀ yanturu ìtúká ìgbéyàwó. Ó fẹ́ẹ̀ mọ́ jẹ́ ọjọ́ kan láàrin ọ̀sẹ̀ ni àwọn kóòtù kọ̀kọ̀kọ̀kọ̀ ni wọn ò fi péjọ. Kò fẹ́ẹ̀ sí gbogbo ọjọ́ ó ní ìgbéyàwó ń fọ́n ká tí wọ́n ń túká. Àwọn míì kàn tiẹ̀ ń túra wọn ká gan láì jẹ́ wípé wọ́n lọ sílé ẹjọ́, wọ́n fi ẹsẹ̀ òfin tọ̀ ọ́. So bí ìdílé bá ń dàrú ní ìgbà kan, bí ìdílé bá ń dàrú, àwọn tí wọ́n jẹ́ alárinà ni wọ́n ó pè. Àwọn tí wọ́n jẹ́ alárinà òun ni wọ́n kọ́kọ́ pè. Ohun tó ń ṣẹlẹ̀ yìí o, ẹ wá bá wọn dá sí o. Ṣùgbọ́n ní ìsìn kò sí àyè mọ́ fún àwọn alárinà láti ràn wá lọ́wọ́ nípa ètò ìfẹ́ra ẹni sọ́nà wa. Ó wá jẹ́ kí gbogbo ọmọ rí bó ti ń rí. Ṣùgbọ́n àwa lè pè wọ́n padà, a lè pè wọ́n, a lè kó àwọn nǹkan lé wọn lọ́wọ́ nípa ìrìn àjò ìfẹ́ra ẹni sọ́nà wa. Praise the Lord. Ibi tẹ́ ẹ bá dé ó sì dáa. Ẹ kúkú tí ìmúra yín lọ wájú pẹpẹ, bẹ́ẹ̀ lẹ tí gba registry lọ fún ìsopọ̀. Ibi tẹ́ ẹ bá dé yìí, ẹ jẹ́ káwọn alárinà kí wọ́n bá yín dá sí i, kó lè bá a dáa ni, láti lè dènà àwọn wàhálà tó ṣeé ṣe kó súyọ lọ́jọ́ iwájú. Ẹ tún jẹ́ kí n sọ eléyìí. Bí àwọn alárinà ṣe jù bẹ́ẹ̀ lọ, bí ó bá sí ìgbọ́ra ẹni yé tí pákáleke náà ń wà, kò ní sígbà tí irú ìgbéyàwó bí ò ní túká. Ṣùgbọ́n fífa àkóso lé àwọn alárinà lọ́wọ́ ní àkókò ìfẹ́rẹ́ni sọ́nà a máa mú kí àwọn àṣírí táwa gan ò mọ̀ tí ìfẹ́ fọ́ ojú wa sí, a máa mú ká tètè mọ̀ ọ́n. Nínú ìgbéyàwó lọ́pọ̀ ọgbà, bí wàhálà bá dé láàrin ọkọ àtìyàwó tó jẹ́ wípé wọn ò wá gbọ́ra wọn yé mọ́, òní ìjà ọ̀la ariwo, tẹ́ ẹ bá wá bí wọ́n léèrè pé ṣé ẹ̀ sí courtship ni, ṣé ẹ̀ fẹ́ra sọ́nà ni, ẹ kẹ́ tí wọ́n sọ náà ni wípé gbogbo tí ń súyọ àwọn ọmọọgbà náà, àwọn tàbí kankan tiẹ̀ sọ wípé ó kúkú súyọ náà, ṣùgbọ́n ojú ìfẹ́ fọ́ ńgbà náà, ojú ìfẹ́ fọ́. So bójú ìfẹ́ bá fọ́ lọ́dọ̀ tí kò ní fọ́ lọ́dọ̀ àwọn tí wọ́n jẹ́ àwọn agbaninímọ̀ràn yín, àwọn arannilọ́wọ́ tí a pè ní àwọn alárinà, ojú tí wọn ò lè fọ́ sí torí.
Iṣẹ́ takuntakun òun ni wọ́n ń ṣe. Kò sì yẹ ká yọwọ́ tí wọ́n kúrò nínú ọ̀rọ̀ ìfẹ́rẹ́nisọ́nà tàbí ìgbéyàwó. Ta ni alárinà? Alárinà ni ẹni tí a yàn gẹ́gẹ́ bí alàgàtà láàrin àwọn àfẹ́sọ́nà méjì fún ìwádìí àti ìtọpinpin, fífi ìdí òtítọ́ múlẹ̀ nípa irú ẹni tí arákùnrin tàbí arábìnrin tí a fẹ́ fi ṣe ọkọ tàbí aya tó jẹ́, títí kan irú ilé tí ọ̀dọ́mọkùnrin tàbí ọ̀dọ́mọbìnrin náà ti jáde wá. Àwọn yìí ní bá ní tọpinpin dé góńgó, ṣùgbọ́n a ti yọ ọwọ́ wọn kúrò ní àkókò tiwa yìí. Ẹ já wo ipa àwọn alárinà ní àkókò Bíbélì, ipa tí wọ́n kó ní àkókò Bíbélì, ẹ jẹ́ á wò ó. Nínú Bíbélì, a rí ipa pàtàkì tí àwọn alárinà ń kó, pàápàá jùlọ ní àkókò májẹ̀mú láéláé, níbi tí ọ̀pọ̀ àwọn ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run ti tọ́ka sí ipa takuntakun tí wọ́n kó lórí ọ̀rọ̀ ìfẹ́rẹnisọ́nà títí wọ àárín gbùngbùn ìgbéyàwó. Ní àṣà àwọn Hébérù àtijọ́, torí ohun gbogbo ti yàtọ̀ báyìí káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. So tẹ́ ẹ bá sọ̀rọ̀ nípa àtijọ́, ohun tí wọ́n máa sọ náà ni wípé ìgbà tí ojú dúdú, ìgbà tó ojú dúdú sì rèé, ayé sì dáńgbà náà. Ṣùgbọ́n ojú ti di funfun nísìn, ojú ò dúdú mọ́, ojú ayé ti rà, tí wọ́n sọ wípé ojú ti là, ojú rà ni, ojú rà ni. Àfi kí Ọlọ́run ó jọ̀ọ́ kó wá gba àkóso gbogbo àgbáyé lápapọ̀. Mo wí pé ní àṣà àwọn Hébérù àtijọ́, ó wọ́pọ̀ láàrin àwọn ènìyàn ìgbà náà kí wọ́n wá alárinà láti wá ọkọ tàbí aya fún àwọn ọmọ wọn. Àwọn alárinà yìí ni wọ́n lọ sílé ẹni tá a fẹ́ fẹ́, wọ́n bá wa ṣèwádìí ń pẹ́ irú èèyàn wo ló jẹ́. Àwọn náà ó tún ṣèwádìí láti ọ̀dọ̀ tiwọn náà irú ẹni tí ọmọkùnrin jẹ́. Ìyẹn ń jẹ́ kí ìgbéyàwó ọpẹ́. Hallelujah. Ẹ jẹ́ ká wá wo àpẹẹrẹ irú wọn nínú Bíbélì. Ìránṣẹ́ bàbá Ábúráhámù, àpẹẹrẹ alárinà. Bàbá Ábúráhámù, nígbà tí bàbá fẹ́ fẹ́ ìyàwó fún Ísákì ọmọ rẹ̀, ọwọ́ alárinà ló yọ̀ǹda gbogbo rẹ̀ sí. Ìránṣẹ́ Ábúráhámù ní a rán gẹ́gẹ́ bí alárinà láti wá ìyàwó fún Ísákì, tí èyí sì yọrí sí ìgbéyàwó láàrin Ísákì àti Rèbékà. A ó ṣe alábàápàdé èyí nínú ìwé Genesis orí 24, Genesis chapter 24. Ábúráhámù rán ìránṣẹ́ rẹ̀ lọ láti wá aya fún Ísákì ọmọ rẹ̀. Ìránṣẹ́ náà gbàdúrà fún ìtọ́ni Ọlọ́run. Ó rí Rèbékà, ó sì bá ìdílé Rèbékà sọ̀rọ̀. Ọ̀rọ̀ sì wọ̀. Kò dàbí àkókò tiwa tó jẹ́ pé a ti pa, á ti pa, á ti kún tán láàrin àwa méjèèjì ká tó fi lọ tó ilé létí. Hallelujah. Tá a ti pa tá. Àwọn tí ẹ gbọ́, màmá kan message mi wípé kí n gba onímọ̀ràn o. Ọmọ òun obìnrin kàn dé ló bá ní, "Mummy, oṣù tó ń bọ̀ ni mo fẹ́ ṣe marriage." Oṣù tó ń bọ̀ ló ṣe marriage, ta ló fẹ́ fẹ́? Àwọn ò wọ́n ní títí di àkókò tó fi bá wọn sọ ìkọ̀ mẹ́nì kankan wálé, ṣùgbọ́n kàndínlójijì ló bá ní oṣù tí ń bọ̀ ló ń fẹ́ ṣègbéyàwó. Ọkùnrin tí wọn ètí mọ̀ mọ́, tí wọn ètí mọ ilé tó ti jáde. Àwọn ìran àkókò tiwa inú ẹ. So ńgbẹ bá wá ti yanjú ẹ̀ tán, tẹ́ ẹ ti pa, tẹ́ ẹ ti kún lẹ́sẹ̀sẹ̀ tó wá gbé tó àwọn òbí yín lọ, ìwádìí ìkìlẹ̀ fẹ́ kí wọ́n bá yín ṣe lórí ẹ̀. Èyí ò ní pé ẹ ti yọwọ́ wọn kúò. Bí wọ́n ó ti ràn yín lọ́wọ́ láti ṣèwádìí, ẹ ti sọ fún wọn pé kò ṣeé ṣe pé ẹ lè ṣe ayé yín bó bá ti fẹ́. Ẹ lè ṣe ayé yín bó bá ti fẹ́ o, torí pé tó bá délẹ̀ tán, kì í ṣe pé ẹ̀yin nìkan ní ọkàn mọ́, yóò tàn ká àwọn òbí ẹ̀ tí ẹ sún wọn sọ́hùn ní àkókò ìfẹ́rẹnisọ́nà yín.
Naomi, àpẹẹrẹ lẹ́ẹ̀kejì nínú àwọn tí a rí ní májẹ̀mú láéláé gẹ́gẹ́ bí alárinà. Naomi, àpẹẹrẹ alárinà láàrin Rúùtù àti Bùásì. Naomi yìí, ó ní ó lọ sí orílẹ̀-èdè Moabu, òun àti ọkọ rẹ̀ Elimeleki àti àwọn ọmọ wọn méjì tí wọ́n jẹ́ ọkùnrin. Ìgbà tí wọ́n dé ìlú náà, àwọn ọmọ wọn tí wọ́n jẹ́ ọkùnrin fẹ́ àwọn ọmọbìnrin Moabu méjì. Ṣùgbọ́n nígbà tó yá, Elimeleki ọkọ Naomi ó kú, àwọn ọmọ rẹ̀ ọkùnrin méjèèjì kú, ó wá kù àwọn ìyàwó méjì tí àwọn ọmọ rẹ̀ tí wọ́n fẹ́. Àwọn ọmọ rẹ̀ tó sì fẹ́ wọn, wọn ò bímọ kó tó di pé wọ́n kú. Ìdí rẹ̀ tí Naomi fi rò pápá gbọ́dá bíwájú ọba ṣe lọ, ẹ̀yìn á ṣe máa padà sí, ló bá pinnu láti padà sí Bethlehem, ìlú wọn. Ṣùgbọ́n nígbà tó ń lọ, ọ̀kan lára àwọn tí wọ́n jẹ́ ìyàwó ọmọ rẹ̀ sọ fún un pé gbogbo bí ọba ń lọ láàjọ lọ, kò sáà lè burúburú kọ́ mọ̀ kú ẹnìkan mọ́ ni. Ní Rúùtù bá di gbàdàgbọ̀n, ló bá tẹ̀lé ìyá ọkọ rẹ̀ Naomi lọ sí Bethlehem. Ìgbà tí wọ́n sì débẹ̀, lọ́ba ní ọ̀dà òun kúkú fẹ́ ṣiṣẹ́ kó lọ́ máa pèsè ọkà lọ́dọ̀ àwọn àgbẹ̀. Ìyá ọkọ yìí sọ fún pé dá kò burú mọ́ ọ lọ. Nígbà tó sì lọ, ó ṣiṣẹ́. Àṣé ọ̀dọ̀ ìbátan ìyá ọkọ rẹ̀ ló ti lọ ṣiṣẹ́ tí a pe orúkọ rẹ̀ ní Búàsì. Òun ti gbọ́rọ̀ tó dáa nípa Rúùtù. So ìgbà tí wọ́n lọ, wọ́n kó oúnjẹ fún, kó gbogbo ẹ̀ fún. Ìgbà tó dé, ó jábọ̀ yá ọkọ rẹ̀ wá bí léèrè pé kí lorúkọ ẹni tó ní oko náà? Ní Bùásì ní ìbátan wa ni, ó súnmọ́ wa. Àtìgbà náà ni Naomi ti ń rò wípé bí Rúùtù bá lè fẹ́ Bùásì, kò bá sì dáa o, torí pé ó jẹ́ ìbátan tó súnmọ́ wọn. Bùásì yéé ṣèèyàn lásán, ó tún jẹ́ olówó yalumọ́ ní àkókò rẹ̀. Hallelujah. Ibi tí Naomi ti tẹsẹ̀ bọ́nù. Ó wá bẹ̀rẹ̀ sí ní fún Rúùtù ní àwọn ọgbọ́n oríṣiríṣi. Ìntàwa náà nílò rèé lọ́dọ̀ àwọn tí wọ́n jẹ́ agbaninímọ̀ràn wa. Hallelujah. Àwọn tá a nílò rèé lọ́dọ̀ àwọn tí wọ́n jẹ́ aranilọ́wọ́ wa. Àwọn agbaninímọ̀ràn aranilọ́wọ́ ni mo pè ní àwọn alárinà wa, àwọn tí wọ́n jẹ́ alárinà. Tá a bá fààyè gbà wọ́n, àwọn náà gbà wá nímọ̀ràn. Àwọn tí ní ìrírí, àwọn ò tí ì ní ìrírí, wọ́n mú mi ayé sin wá, àmọ́ nǹkan kan. Hallelujah. So nínú ìrírí tí wọ́n yìí, wọ́n gbà wá nímọ̀ràn ohun tó yẹ ká ṣe. Ẹ̀yin ẹ wo ìmọ̀ràn tí Rúùtù, ìmọ̀ràn tí Naomi tó gba Rúùtù. Ó gba Rúùtù ní ìmọ̀ràn láti máa wà ní àyíká àwọn ọmọ ọ̀dọ̀ Bùásì nígbà tí ó bá lọ pèsè ọkà ní oko Bùásì. Ìwé Rúùtù orí 2 ẹsẹ̀ 22 sí ẹsẹ̀ 23. Ó ní wò, má ṣe máa dára ara rẹ yà sí ibì kan o, ẹ jọ wà papọ̀, ìwọ àti àwọn ìránṣẹ́ Bùásì, kí ojú Bùásì ò lè bá a máa wà lára Rúùtù. Ìkejì, Naomi ó sọ ohun tí ó dára, Naomi sọ ohun tó dára nípa Bùásì fún Rúùtù, ó sọ ohun tó mọ̀ nípa ẹ̀. Bí àwọn alárinà bá bá àwa náà sì wádìí, wọ́n lè sọ fún wa ohun tó dáa nípa ẹni tá a fẹ́ fẹ́ yìí àti àléébù tí ẹni náà ní, àwọn àléébù rẹ̀ tí ìfẹ́ fọ́jú tí ọ̀já wò ó rí. Àwọn alárinà ọba wa rí, wọ́n ó sì sọ fún wa. Á ti tètè dì mẹ́rù láti ìsìn lọ, tó bá jẹ́ wípé ní tí agbára wa ọba lè gbé ni. Ṣùgbọ́n tí tó bá jẹ́ pé ní tí agbára wa ọba ní lè gbé, á ti tètè ṣe báyìí báyìí fúnra wa. Naomi ó sọ ohun gbogbo tó mọ̀ nípa Bùásì fún Rúùtù. Ìwé Rúùtù orí 3 ẹsẹ̀ 3, ẹ lọ kà á rí bẹ́ẹ̀. Kí ọ̀rọ̀ náà ó lè bá a yá, Naomi wá gba Rúùtù nímọ̀ràn, mọ̀jà fàkókò ṣòfò. N ò lè sọ pé kó o dúró tì mí báyìí láì lọ́kọ. Ìwọ náà gbọ́dọ̀ bímọ, kó o tiẹ̀ bímọ, kó o lè bá a gbé orúkọ àwọn òkú ró, kémi náà lè bá a rí àwọn ọmọ ọmọ. Jẹ́ a sáré gbégbèsè ní kíákíá. Ohun tí Naomi tí ó kọ́ Rúùtù rèé o. Ó wípé yóò sì ṣe nígbà tí Bóásì bá dùbúlẹ̀, kí ìwọ kí ó kíyèsí ibi tí òun sùn sí, kí ìwọ kí ó wọlé, Kí o sì ṣí aṣọ ẹsẹ̀ rẹ̀, kí o sì dùbúlẹ̀ ní ẹ̀gbẹ́ ẹsẹ̀ rẹ̀, òun ó sì sọ ohun tí ìwọ ó ṣe fún ọ. Rúùtù sì sọ fún ìyá ọkọ rẹ̀ wípé, èyí tí o wí fún mi, òun ni èmi ó ṣe. Hallelujah. Naomi sọ fún Rúùtù, ìbátan wa tó súnmọ́ wa ni, ó sì lẹ́tọ̀ọ́ láti sú ọ lópó, ṣùgbọ́n jẹ́ àṣì ọ̀rọ̀ náà ní kánmọ́nkóbó, káwò bóyá ó nífẹ̀ẹ́ sí láti ṣe bẹ́ẹ̀ tàbí kò nífẹ̀ẹ́ sí. Ìgbà tí Rúùtù náà tí ó dénú oko tó ṣiṣẹ́ tán, tí ilẹ̀ ńlẹ́, tílẹ̀ tiẹ̀ ti sú, kọ̀ lọlé, ó wá sọ ibi tí Bùásì tó sùn sí. Ó bá lọ sí aṣọ ẹsẹ̀ Bùásì, ó wá sùn ní ibi ẹ̀gbẹ́ ẹsẹ̀ rẹ̀. Bóyá Bùásì tiẹ̀ jarun pa, ló bá fi ẹsẹ̀ ta Rúùtù tá wá nu. Nígbà tí ọ̀tán náà ó di Rúùtù. Wọ́n pa lówe lówe lóòótọ́ fún Bùásì, ọ̀rọ̀ náà sì yí Bùásì dáadáa. Bùásì wá sọ fún Rúùtù pé sì ní sùúrù náà, ẹnìkan wà tó súnmọ́ yín ju èmi lọ, jẹ́ kí n gbọ́ ntẹ́ni náà sọ. Ìgbà tó di ọjọ́ kejì, Bùásì pe arákùnrin náà lójú àwọn àgbààgbà. Ó sọ fún un wípé Naomi ìyàwó Elimeleki ń ta ilẹ̀ Elimeleki, ìwọ sì ní ìbátan tó súnmọ́ wọn, ìwọ súnmọ́ wọn ju èmi lọ, ṣé ó ra ilẹ̀ náà bó ò ní rà? Arákùnrin ẹni à máa rà á. Bùásì ní ó tó kù kan o, tó bá rà á jẹ́ wípé ó ra Rúùtù ará Moabu, aya ọmọ Naomi, ó ra òun náà pẹ̀lú. Arákùnrin ní rárá, ń ọ̀rà mọ́, mo yọ̀ǹda ẹ̀ fún ọ, mo yọ̀ǹda ẹ̀ fún ọ, ìwọ rà fún ara rẹ. Gbà náà ni Bùásì tó pe àwọn ẹlẹ́rìí tí wọ́n jẹ́ àgbààgbà láti fi ọ̀rọ̀ náà tó wọn létí. Ọ̀rọ̀ náà sì rí bí Naomi bí ó ṣe ń fẹ́, gẹ́gẹ́ bí alárinà láàrin Rúùtù àti Bùásì. Bí àwọn alárinà bá bá àwa náà dá sí, yóò rí bí a ṣe ń fẹ́. Ewu tí ń fọ́ ìgbéyàwó ká, tí ń tú ìgbéyàwó, kò sì ní wu ìgbéyàwó wa. Hallelujah. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ìyà aláìlárinà, aláìní alárinà ó jẹ Jákọ́bù? Bẹ́ẹ̀ ni, ìyà aláìní alárinà ó jẹ Jákọ́bù. Jákọ́bù jìyà díẹ̀ o. Ìwé Genesis orí 29, orí 29, ẹsẹ̀ 15 sí ẹsẹ̀ 30, ẹ lọ kà. Ìgbà tí Jákọ́bù dé ilé ọ̀gá rẹ̀ Lábánì tó fẹ́ bá ṣiṣẹ́, Lábánì wá bí pé èló ló fẹ́ máa gbà, kí ni kí n máa san bí owó ọ̀yà rẹ̀? Ṣùgbọ́n lọ́jọ́ tí Lábánì ti ẹ̀ tí Jákọ́bù ti dé ilé Lábánì ló ti rí ọmọ rẹ̀ obìnrin kan tí orúkọ rẹ̀ jẹ́ Rákẹ́lì. Ah, Rákẹ́lì wù ú, ó sì fẹ́ fẹ́ Rákẹ́lì. Ló bá kúkú sọ fún ọ̀gá rẹ̀ pé ẹ ní sùúrù náà, mo rí ọmọ kan tí mo fẹ́ fẹ́, Rákẹ́lì ó wù mí, mo fẹ́ fẹ́, kí ni kí n ṣe, kí ni ẹ gbà lọ́wọ́ mi? Lọ́ba ní ọ̀dà, bọ́ọ̀bà fẹ́ ọmọ mi, báwa ṣe ń ṣe ń lu wa rèé o, ó sìn mí fún odidi ọdún 7. Tó bá ti wá sìn mí fún odidi ọdún 7 tán, ń wàá yọ̀ǹda rẹ̀ fún ọ kó o fi sáyà. Torí ìfẹ́ tí Jákọ́bù ní sí Rákẹ́lì, ó gbà láti sìnrú odidi ọdún 7. Ìgbà tí ọdún 7 parí, wọ́n mú ọjọ́ ìgbéyàwó, wọ́n ṣe ayẹyẹ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Ìgbà tó di ní òru, wọ́n mú ìyàwó lọ fún Jákọ́bù. Wọ́n ti paná, wọ́n á mú ìyàwó lọ fún. Ìgbà tó di ìdájí tó dàárọ̀ tí Jákọ́bù ó rí ìyàwó tí wọ́n á mú fún, ó di Líà, ẹ̀gbọ́n ni wọ́n mú wá, kì í ṣe Rákẹ́lì ẹni tí Jákọ́bù sìnrù fún. Lọ́ba lọ bá bàbá ìyàwó rẹ̀, kí ló tẹ́ fi ṣe báyìí fún mi? Nígbà tí mo fẹ́ fẹ́ yàwó, mo sọ fún yín wípé Rákẹ́lì mo fẹ́ fẹ́ ló wù mí. Bàbá ìyàwó ẹ̀ wá sọ pé rárá, àìṣe bẹ́ẹ̀ ń bí orí Líà tọ̀jẹ́ gbọ̀nlẹ̀, bí Líà ìbá tí ì lọ lé ọkọ, àbúrò rẹ̀ ò lè lọ ṣáájú rẹ̀, ló jẹ́ kí n fún ọ, ló jẹ́ kí n fi ẹ̀gbọ́n rẹ̀ fún ọ. Ṣùgbọ́n tó bá jẹ́ pé lóòótọ́ Rákẹ́lì bá wù ó, ó tó ṣe ọdún 7 mi. Tó bá jẹ́ pé Jákọ́bù ní alárinà ni, alárinà ó ti bá Jákọ́bù ṣèwádìí, yóò ti mọ orò ilé wọn, yóò ti mọ èèwọ̀ wọn, yóò ti jẹ́ kí Jákọ́bù ó mọ̀ wípé iṣẹ́ pọ̀ tó ṣe o, ẹ̀gbọ́n rẹ̀ wà ńlẹ̀ kì í lọ ilé ọkọ o, wọn ò sì lè fi àbúrò fún ọ o bẹ́gbọ́n rẹ̀ ò bá tí ì lọ ilé ọkọ o.
Jákọ́bù ọba ti di gbogbo òyì mẹ́rù láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Kódà kò bá tiẹ̀ ti máa ṣiṣẹ́ ṣe Lábánì, kò sì máa gba owó oṣù rẹ̀, kó máa gba owó ọdún rẹ̀. Kò bá wá dúró dìgbà tí Líà tí ó bá lọ sí ilé ọkọ kó ṣẹ̀ṣẹ̀ tó wá bẹ̀rẹ̀ ìsìn ti Rákẹ́lì. Ṣùgbọ́n ìyá aláìní alárinà ọ̀jẹ́. Nítorí náà, àwọn ọ̀dọ́, a nílò ẹni tí ó dùn fún wa, a nílò ẹni tí ó bá wa ṣèwádìí, a nílò alárinà nínú ìrìn àjò ìgbéyàwó. Ipa àwọn alárinà ní ìgbàanì nílẹ̀ Yorùbá, bó ṣe rí ní àkókò àwọn Hébérù nígbàanì, bẹ́ẹ̀ náà ló rí nílẹ̀ tíá náà. Àwọn bàbá wa mọ bí wọ́n ti ń tọ́ ọ́, wọ́n mọ bí wọ́n ti ń ta, wọ́n mọ bí wọ́n ti ń rìn tí gbogbo ẹ̀ fi ń gún régé. Àwọn náà ní alárinà ní àkókò tiwọn. Iṣẹ́ àwọn alárinà yìí ó ní pé wọ́n á máa ṣèwádìí nípa irú àìsàn tí máa ń ṣe wọ́n nídìílé tá a ti fẹ́ lọ́kọ tàbáya. Àwọn alárinà àwọn bàbá wa ń gbà náà, wọ́n á máa ṣe ìwádìí nípa irú ègún tí ó ń yọ wọ́n lẹ́nu níbi a ti fẹ́ lọ́kọ tàbí láya. Bákan náà, wọ́n á máa ṣe ìwádìí nípa èèwọ̀ ìdílé ọmọkùnrin tàbí ọmọbìnrin tá a fẹ́ fẹ́. Wọ́n á máa ṣe ìwádìí nípa irú ìwà àti ìgbé ayé tí ẹni yẹn ń gbé lọ́wọ́ tàbí tó ti gbé rí. Èyí táwọn èèyàn níran ṣèwádìí. Bá a tiẹ̀ sì ṣèwádìí, àǹtí, kí ni past yín? Àwọn nǹkan wo lẹ ti ṣe sẹ́yìn? Wọn ò ní jẹ́wọ́ fún wa. Ṣùgbọ́n àwọn alárinà, ọwọ́ arábìnrin tàbí arákùnrin kí wọ́n tiẹ̀ ti béèrè, àwọn lọ sádùúgbò yẹn, wọ́n lè tọ̀ àwọn èèyàn kankan lọ. Ẹ dákun, ọmọbìnrin, ọmọ ta ni? Ọmọ Àjàó ni. Ẹ dákun, irú èèyàn wo ni? Gànà bí ó bá bú òkú, òkú lè jí. Ẹlẹ́nu ó gbọ́ ọ̀rọ̀ ni o, abúnibí ẹni láyé ni o. Alárinà ọ̀yà tètè yá lọ sọ fún àpétò ẹ̀ńtọ́ tọ́ka sí i, só lè gbé, só lè fẹ́. Wọ́n lè sọ fún alárinà míì pé ọmọ tẹ́ wá ṣèwádìí rẹ̀, alájà àgbìlà ni o. Kódà wọ́n lè sọ fún alárinà míì pé ọmọkùnrin tẹ́ wá ń béèrè nípa rẹ̀, kò fẹ́ẹ̀ sí àgọ́ ọlọ́pàá tí wọn ò ti dá mọ̀, ọ̀daràn páráwú ni. Wọ́n dẹ̀ fi ìwà pamọ́ fáńtì, ó fi ìwà pamọ́. Èyí tí àǹtí ò rí, alárinà sì rí. Àwa náà nílò alárinà. Ìgbéyàwó tó ń fọ́n ká, tó ń tú ká lákòókò yìí, torí pé a ti yọ ipa àwọn alárinà kúrò ní. Bọ́ bá rújú tán, tó bá dàrú tán, wọn á ní ẹ ránṣẹ́ pé àwọn alárinà wọn. Tá a là wà fẹ́ pè ní alárinà wa ní ìsìn? Torí pé àní àwa lè béèrè pé ọ̀dà ẹ̀hán wo ló lè jẹ́ alárinà wa, tá a la lè fi ṣe alárinà? Hallelujah. Àwọn tá a bá gbàgbọ́ nù wọn, a lè sọ pé ká bá wa ṣèwádìí nípa ẹni tí a fẹ́ fẹ́, àwọn tẹ́ ẹ gbàgbọ́ nínú wọn. Ẹlẹ́ẹ̀kejì, àwọn tí wọ́n jẹ́ ìbátan wa, àwọn tí wọ́n jẹ́ ìbátan wa, kó tó di pé igi mú ẹlẹ́dẹ̀ẹ́ ọ̀wọ́ gbà, ẹ̀jẹ̀ á ti sọ fún wọn, ẹ̀jẹ̀ á ti sọ fún wọn. Ìkẹta, àwọn ọ̀rẹ́ wa, àwọn ọ̀rẹ́ tí wọ́n jẹ́ ọ̀rẹ́ dáadáa sí wa, tá a mọ̀ dáadáa pé wọn ò lè dá wa. Torí àìmọye ọ̀rẹ́ ni ọ̀rẹ́ mi ti sọ fún pé ẹ tí mo dẹ̀ fẹ́ fẹ́ nìyẹn o, ẹ jọ̀ọ́, ẹ mi ò sí àràǹdí mọ́ bá ń wò wòsàndèmí lọ́ba gbàsọ̀ kò ní sọ kó tó de. Irú àwọn ọ̀rẹ́ yìí ń kọ́, àwọn ọ̀rẹ́ tá a mọ̀ nú wọn, tá a mọ̀ nú wọn, wọ́n lè dúró fún wa gẹ́gẹ́ bí alárinà. Bákan náà, àwọn ìránṣẹ́ Ọlọ́run wa, pásítọ̀ wa, wòlíì wa, wọ́n lè bá wa ṣiṣẹ́ gẹ́gẹ́ bí alárinà àti atọ́pinpin, aṣèwádìí nípa ẹni tí a fẹ́ fẹ́ gẹ́gẹ́ bí ọkọ tàbí aya. Tí ó bá dinú ẹ̀kọ́ tó ń bọ̀, a ó wo ipa tí àwọn ìgbìmọ̀ ìgbéyàwó náà tí wọ́n gbọ́dọ̀ kó lórí ètò àtìyàn wa gẹ́gẹ́ bí ọ̀dọ́. Mo gbàdúrà fún ẹ̀yin ọ̀dọ́ yìí lórúkọ Jésù Kristi. Ẹ ò ní sì mú, ẹ ò ní sì yàn lórúkọ ti Jésù. Ògo ni fún orúkọ Olúwa.
Fún èyí tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ iṣẹ́ ìránṣẹ́ yìí ní orí WhatsApp group, ààyè wà fún yín láti ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá darapọ̀, ẹ ó ní àǹfààní láti máa gba àwọn fọ́nrán fídíò, ọ́díò àti àwọn PDF ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí ó ti ilé iṣẹ́ ìránṣẹ́ yìí jáde. WhatsApp number tí a lè fi darapọ̀ kò ní ó wà ní ojú ìwòran wa yìí. Bákan náà, a lè ṣe alábàápàdé àwọn ẹ̀kọ́ yìí ní orí YouTube. Ẹ ṣe àwárí olùkọ́ni Ọlásùnkànmí Àlàbí. Jésù ń bọ̀. A ó tún máa pàdé ní ọ̀sẹ̀ tí ń bọ̀ bí Olúwa bá fẹ́. Àlàáfíà ní fún yín lórúkọ Jésù.